Olówó ní jóró wọn kí wọ́n fà jákè látẹ̀. Ìyàwó mi ní ẹ̀ náà, ẹgbẹ́ ìṣe máa disrespect mi bẹ́ẹ̀ yẹn.
Má yẹ kí n bínú sí ẹ o, mo ṣe mo jẹ́ gẹ́gẹ́ bí ọ̀dẹ̀ ni.
Ọ̀làsókè Nigeria Limited àtúntì jáde ọmọ ìyá mi lákàlẹ̀ yé o, àbúrò déjà ẹ̀gbọ́n rẹ̀ ló tójú.
Ọmọ ìgbàlejò báyìí o.
Sinimá ìdè lálejò ọmọ ìyá mi lákọlé rẹ̀ olóyin ládùn jù láti gbé jáde.
Agbẹ́jáde kasagba sinimá tuntun ọmọ ìyá mi, My Blood. Àṣelóòótọ́ ni pọ́nmọ ìyá kì í yá ọmọ bàbá ló ń bá. Ẹgbọ́n nínú ọkọ ẹni tàbẹ́gbọ́n ẹni tó wájú ọmọ ìyá ẹni. Ewu ló ṣe pàtàkì tó ṣe kókó. This is a wife in a dilemma. Worried, confused, destabilized.
Ó jẹ́ ṣọ́ra ẹ̀.
Nígbà tó ń jà wọ́n bí àrìrà nínú ilé. Olójú òdẹ̀ ní rújú ẹ̀ nílẹ̀ kó pé kó fọ́. Ọmọ ìyá mi nílé ọkọ ẹ̀. We are inseparable.
One question from me to you. Are you jobless?
Yes, you became my job the day you decided to start following about your up and up and down. Are you mad?
Sinimá yẹn lélẹ̀ tó kọjá bẹ́ẹ̀. Ọmọ ìyá mi, Bánkẹ́ Akíntẹ̀rẹ̀wá ló produce yẹ. Adébáyọ̀ Tìjàní ló direct yẹ. Osman Gbadebo ló package yẹ. Starring Ibrahim Chatta, Péjú Ògúnmọ́lá, Regina Chukwu, Bánkẹ́ Akíntẹ̀rẹ̀wá, Zainab Bakare, Péjú Àjíbóyè, Victoria Adébóyè, Olúwafẹ́mi Dámilọ́lá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá tuntun yìí, ọmọ ìyá mi ló ń distribute yẹ. Ẹ tún kú ojúlọ́nà sinimá ńlá méjì ọ̀tọ̀ọ̀tọ̀ yìí. Ọmọ Garage àtẹlẹ́ ìta àpàkọ́lé ẹ̀ ní The Casket. Méjèèjì ń bọ̀ lọ́nà ni. Ó tún kọjá àfẹnuròyìn. Sinimá titun ọmọ ìyá mi. Not just another one. Iṣẹ́ bàbá iṣẹ́ ni ẹgbàá bẹ́ẹ̀.
Ọ̀dà, for your information, àwọn ọ̀gá sọ pé kẹ́ ẹ má wá bíbá ẹ mọ́ tó bá jẹ́ pé breaking news tẹ́ fẹ́ gbọ́ nìyẹn.
Ọ̀gá lórí burúkú wo, ọ̀gá máa ń ṣàfihàn sọ pé mẹ́wàá ibà ìmọ̀ nílé àbúrò ti tèmi.
Grab your copy now.
Òṣùpá tanná alẹ́ ká lè ríran o. Ìran kedere. Kọ́mọ olóore má bàa jìn sí kòtò.
Mami.
Múlẹ̀. Báwo ni?
I'm fine.
Ọjọ́ mẹ́ta. How are things? Hey, how are you, my dear? Báwo ni? Ah, tá làwọn?
Ọ̀rẹ́ mi ni. Mọ́mí kọ́.
Ó ṣe bọ́ sókè sí mi.
Oh, okay. Ọmọ kan bá mi ṣeun lálejò. Lọ ṣe lálejò.
Pẹ̀lẹ́, báwo ni? Kí lórúkọ tiẹ̀?
Ìdẹ̀ra Olúwa ni mà.
Ìdẹ̀ra Olúwa. Ọmọ ta ni wọ́n?
Ọmọ Mr. Dejo.
Oh, Mr. Dejo tó wà ní House of Rep.
Ah, no ma. Ah, ìsàlẹ̀ àgbá làwọn ń gbé mà.
Ìsàlẹ̀ àgbà.
Bẹ́ẹ̀ni.
Ìsàlẹ̀ àgbà. Kí ló ṣe ń jẹ́ bẹ́ẹ̀?
Yeah.
Ìsàlẹ̀ àgbà.
Hello. Ẹ káàsán ma.
Jọ, ọmọ ta ni wọ́n?
Ọmọ Mr. Dejo ni mà.
Mr. Dejo, Mr. Dejo wo ni?
Láti ìsàlẹ̀ àgbá mà.
Ìsàlẹ̀ kí ni? Ó dìde dìde, ẹ kọ́kọ́ dìde náà, dìde, ẹ wò fi mí lẹ̀, dìde. Ó lè jókòó bẹ́ẹ̀. Ah, owó láti ìsàlẹ̀ àgbà, àyédè gbà ẹ́, wọ́n ní sùúrù, jẹ́ kí n sọ̀rọ̀. Àyè gbà ẹ́, ó lè jókòó sórí chair mi. Ṣó fẹ́ kó dùn wọn ní chair fún mi ni? Ṣó sọ fún ẹ pé ìsàlẹ̀ àgbà ni bíbá ẹ̀? Wọ́n ní sùúrù, ó yẹ kí n tó lajú mi. Ìta.
Mo kí ló ṣẹlẹ̀? Mo máa lẹ́jọ́.
Ó fi mí lẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀.
Àlejò mi lè embarrass now.
Ó yẹ mo ní ìta, kí ló ń dúró wò ó?
Mo máa lejò mi
Ní sùúrù, àlejò wo ni ẹ nà? Ó rá ọmọ Lẹ́kí, ó rá ọmọ níbi tó da ìsàlẹ̀ ọ̀rẹ́ mi máa wò mí náà.
Àwọn gómìnà wà ń bẹ̀, House of Rep wà ń bẹ̀. O ló mọ́mọ́ wà ń bẹ̀, ìsàlẹ̀ àgbẹ̀ bí abísàlẹ̀ àgbà bí whatever.
Ó yà
Mo fẹ́ ra nǹkan ta.
Má wò mí kẹ́ ẹ.
Tẹ̀rọ àwọn ọmọ wa yìí kọ́nà kó ṣàánú wa ni o.
Ọmọ ìsàlẹ̀ àgbà.
Ní ọkọ̀ ìsàlẹ̀ àgbà. Ó ga o.
Wo ni wọ́n gọ́ tún ń sọ lẹ́nu?
Ah.
Àyà mi ń já, ibo là ń lọ?
Àyà rẹ̀ ń já, ẹ̀rù ń bà ọ́ ni. Tí ọba à ń torí ọjà jà, ọjà níta ló ń jà lẹ́kùlé òun káyè rẹ̀ ó lè dáadáa nǹkan mú bá kí.
Bọ́mí à.
Kí ni?
Ọkọ ẹ̀ jẹ́ láyà.
Ọ̀kan wo ni jẹ́ ọ láyà? Ìsọ bẹ́ẹ̀ kọ́ tẹ̀lé mi jàre. Kí ni? Ṣé mo fẹ́ tẹ̀lé mi orí ọ̀dà tẹ̀lé mi. Àyà tẹ̀ ń já, àyà tèmi ọ̀jà, tẹ̀lé mi jàre. Tọ́ ẹ pé mi ń bàbá rẹ̀, tẹ̀lé mi, tẹ̀lé mi, tẹ̀lé mi, tẹ̀lé mi, tẹ̀lé mi. Àbí tọ́ba já ọwọ́ tí ma kò sí tí máa lè lé ọmú yóò lè díẹ̀, nǹkan dá ọ láàmú. Kí ni sí ọ náà? Kí ni sí ọ láti bàtà tí mo náà lọ sọ fún pé mo là ń lọ, mo là ń lọ. Kí ni? Máa bọ̀ máa kí ni?
So tí máa sọ ní fóònù ní lórí ọmọ ríǹgì ni. Sórí mọ́fòkó mi dáná, ìjọ kan lèèyàn máa kọ̀ sọ̀rọ̀ mi yọ. Sórí ibi tí mo fẹ́ mú ọ wá ni mo ti mú ọ dé yìí o.
Bá mi. Kí ló wá ṣe ń bí?
Táwa ṣe ń bí bọ́n ṣe ń béèrè ló béèrè o. Sórí ibi ló ti gbádùn o, ibi tára rẹ ó ti yàrá wàyí o.
Mi ò sí kí
O sì kí ọmọ ni, o sì kí ọmọ ni. Sórí gbogbo bó ṣe ń da ìgboro láàmú, tó ń jèmi tí mo já bàbá rẹ, tó ń dà mí láàmú, àti bó ṣe pàyà rẹ dànù láti ara pé ọ̀nà ẹsẹ̀ tọ̀ ẹsẹ̀ ọ̀tún ọ̀nà jáde láti inú yẹ níjọ́ tó fẹ́ bí ọ tó o fi fa okùn ẹ̀mí yẹ tí yẹ fi kú, o ò lè ré mi pa. Èmi mú ẹ wá sọ́dọ̀ àwọn àlùjẹ̀nu ni. Ọjọ́ 7 ló fi jókòó bí wọ́n wàá nà, wọ́n nà tílé ayé ẹ fẹ́ bàjẹ́. Àwọn ni wọ́n na gbogbo wèrè ara rẹ yọ́ dàbí ògùn. Nígbà tó bá dijọ́ kejì, màá mú ọ kó lọ́dọ̀ wọn. Kíni kíni ní kíni ó jẹ́ kọjá 7 náà lónìí. Àwọn àlùjẹ̀nu náà na wèrè ara rẹ dànù. Ẹ Ige sọ ọmọ bá mi jà ní táwọn àlùjẹ̀nu bá fi ẹgbàá tó bá fi na orí rẹ dànù. Jókòó tó bá jókòó jókòó, ó nílò àwọn àjẹ̀nu. Ige sọ ọmọ bá mi jà ní táwọn àlùjẹ̀nu bá fi ẹgbàá tó bá fi na orí rẹ dànù. Jókòó tó bá jókòó jókòó, ó nílò àwọn àjẹ̀nu. Ige sọ ọmọ bá mi jà ní táwọn àlùjẹ̀nu bá fi ẹgbàá tó bá fi na orí rẹ dànù. Jókòó tó bá jókòó jókòó, ó nílò àwọn àjẹ̀nu. Ige, Ige, Ige pẹ̀lú òun yà. Kíni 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 à ń ṣe? Ní ọjọ́ ibi ah nígbà tẹ pé orun yà ní ọmọ táìmù tẹ kó mọ wò bóyá àwọn kọ́sítọ́mà fẹ́ gbọ́ yàtà wá, orun yà ní ọmọ sùn. Ṣé orun náà ló sùn tó wọ̀ ọ́ lára débi pé mò ń jí ọ, òun pa ọkọ̀ bí ìgbà tó fẹ́ gbàdúrà ṣọ́ọ̀ṣì? Ìdí ńlájà rẹ kó jájọ débi kan.
Ẹni pé.
Ṣé o gbọ́ pé n tí mo sọ pé bóyá kó o la tiẹ̀ pé kó o lè gbọ́ pé mo ní jájọ débì kan.
Bá mi, ẹni fẹ́ ṣe bẹ́ẹ̀. Bá mi máa ti nìkan la jọ ń gbé, ẹni fẹ́ ṣe bẹ́ẹ̀.
Ẹni fẹ́ ṣe báwo? Pé ì ní àǹfààní láti mú ọmọ mi lọ síbi tó important rárá, àbí?
Bá mi, mo nífẹ̀ẹ́ yín ju ara mi lọ. Wàláì, ẹ̀yin nìkan náà mo ní láyé lọ́run. Kí ó kẹ́ ṣe báyìí fún mi.
Dákun, ṣé mo ní mo fi ẹran mọ̀lẹ́bí kan àbí mọ̀lẹ́bí kan mo kó ọ lọ́wọ́? Ó dàbí pé ọ̀rọ̀ ọmọ yìí ti ń tàsé o. Tọ́rọ̀ bá ti ń tàsé bá èèyàn ti gbọ́jà tó ju yẹn lọ ni o. Ó dàbí pé ọmọ yìí ti ń bá ó ti ń tẹ̀lé àwọn kan rìn.
Bá mi, máa surprise yín tó yẹ pé torí ìka tí mo máa ń mu ẹni máa stop ẹ lẹ́nu. Bá mi, ẹ tó ṣọ̀kì yín. Mo gbàgbé àti sọ fún yín pé èmi àti professor alẹ́ appointment lẹ́nu.
Professor wo?
Professor kan náà, ọ̀sán máa kọ́ mi wèé.
Mo dáràn. Ìgè, kí ló dé tó mọ? Are you so on kidding mi ni? So on kidding mi ni? Àbí nǹkan sí orí ẹni? Ṣé kìí ṣe professor tí mo ti ń bá ọ sọ pé àwọn tó tó ọ àtàwọn tẹ̀jọ́ jẹ́ sàwáwù gbogbo wọn náà ná bẹ̀ tán lọ tán professor nǹkan wọn níwèé pé màá sanwó mọ́ wọ̀rí ìgbésẹ̀ mo sáà ti mọ̀ pé o ò tí ì níṣẹ́ lọ́wọ́ tó bí níwà àti professor pé ìwà àti ẹ̀ ọ̀tá ayé àtọ̀run ni pé ẹjọ́ pàdé lórí ọmọ kan pé ẹjọ́ tó ṣe ọmọ.
Èmi.
Tó ọ̀ sọ bẹ́ẹ̀ ni pé ẹjọ́ ń jà sí girlfriend.
Báyọ̀ má pa ọ ẹ o, kò ní dá fún mi tí bá sọ bẹ́ẹ̀. Àmì kò ní dá fún mi tí bá.
Ige.
Sá.
Wà lẹ́yìn ìgbà tẹ́mi àti ẹjọ́ níbi tájọ fẹ́ dé ìgbà náà ló wá sọ mi pé wọ́n fẹ́ lọ bẹ̀rẹ̀ ìwé lọ́dọ̀ professor àbí. Ìgè, ṣé n tó sọ fún mi nísìnyí pé ìní àǹfààní ìlẹ́tọ̀ọ́ gẹ́gẹ́ bí bàbá sọmọ láti mú ọ lọ síbi tó yẹ pé ó lè já sí owó tán ní kí n mú next of kin mi wá.
Bá mi. Bá mi.
Ìlẹ́tọ̀ọ́ sí mọ́ nígbà tí yẹ gan wà láyé, tí yẹ wà láyé, kò tẹ́lẹ́rú tí màá sọ fún pé jájọ débi kan tó sọ fún mi pé òun jọ́ mọ pé rí mi. Àmọ́ yẹ fẹ́ dàrú lọ́nà ọ̀run ni àbẹ́ òun ti jẹ́ dáadáa sí já lọ jàre.
Bá mi, èmi ò bá yín jiyàn, ṣùgbọ́n èmi ò.
Lọ́mọ ẹ̀yọ̀ kan tí mo dáràn Ige, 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 Ige. Ẹ dákun, nǹkan kan ti ń sí ọmọ yìí, ó ti ń mọ ọmú láòdù tí ọba mú láòdù ọmọ jẹ́ pé ó mú sk.
Ẹ jọ, ṣẹ́yìn ló bí Dára àbí Dẹ̀ra ló ló ń jẹ́.
Àwa ni ìdẹ́ra nù. Ọmọ ológo kan ṣoṣo tó ń bẹ ní.
Ẹgbẹ́ náà ṣì ń sọ̀hún.
Kí ló ṣẹlẹ̀?
Like a father, like a daughter.
Yes.
So bẹ́ẹ̀ gbogbo yín ṣe ṣe rádaràda lélẹ̀. Ẹ wò ó, ẹ má yẹ kọ́ ọmọ yín wá kó ṣìbérò tèmi o. Ẹ bá mi kìlọ̀ fọ́mọ yín dáadáa dáadáa bí tẹ bá ti ń bá sọ̀rọ̀ tó bá ń gbọ́. Ilé mi ò ń ṣe ilé tó máa wá sọ ẹrù ẹ̀ sí. Ṣẹ gbọ́ mi?
Ẹ dákun, àmọ́ yín.
Ṣó kẹ́rù kúrò lẹ́ngbà tí ń lọ?
Ta lẹ́yìn o?
Ẹ wò ó, mi ì fẹ́ rí ọmọ mi àti ọmọ yín mọ́ láyé.
Ta lọmọ yín? Ẹ dákun, wọn mọ ọmọ yín o.
Ìmọ́lẹ̀ lọmọ tèmi.
Ẹ mọ̀ bínú àná wa. Àwa ni mo rò pé ó yẹ kí a bínú bá.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ bínú pé kí ni ná?
Ṣé mo pé Àwa ni òbí ìyàwó, ìyá àti bàbá ìyàwó bá ti jẹ́.
Ẹ jọ, ta ni? Ẹgbẹ́ náà ṣì ń sọ̀hún. Ẹ jọ, ta ló fún yín lọ́mọ? Àmì ta ló fọmọ lọ́dọ̀ yín náà? Ẹ̀yin ló bí ìyàwó. Ẹ wọ́n yẹn ń sọ̀rọ̀. Ẹ wo bọ́n tẹ̀ ṣe rí rádaràda. Ilé náà dà. Ẹ wo, tí ẹ bá fẹ́ fojú sunkún ọmọ yín, kẹ́ ẹ sọ fún ọmọ yín níbi tó bá ti ń gbọ́. Mi gbọ́dọ̀ rí mọ́nú ilé mi.
Yíyún pọ̀ jù. Yíyún pọ̀ ju òye olówó. Ẹ dákun, ọmọ kan ṣoṣo tí gbogbo ìlú ń wò lójú nù. Bí nǹkan kan bá ṣe, gbogbo ìlú ní ọ̀bà yín jà. Kí là ń sọ, kí là ń sọ?
Ẹ bá bí amọ̀lẹ̀ yín náà.
Ilé mi ò ń ṣe ilé tó máa wá o, tó máa wá sọ pé òun fẹ́ lọ́kọ ńbẹ̀. Kókó ìdun àti aáyán orí burúkú tó wà nù lẹ́yìn kó wá kó bá èmi. Wọ́n pẹ̀lú ọmọ mi ò jọ sí kàtígórì kan.
Tó bá jẹ́ yàn ni ilé tiwa ń ṣe ilé onídùn kó lè dá yín lójú, come inside.
Ẹgbẹ́ gbogbo ẹni sọ̀hún, ṣé ìyá tiwa ni kò come inside? Ṣé wàá ókè ṣá?
Ẹ wá, ẹ wá, ẹ wá, ṣẹ́rí bẹ́ẹ̀ wà ẹ torí ẹ̀ ń dún, ẹ̀ ń dún tí bá fún yín gbà tí bẹ́ẹ̀ kúrú mọ́lẹ̀ ẹ wọlé sílẹ̀ kan sí ó dà pé ẹ nọ́mà.
Ẹ wo bí màmú ẹ rẹ̀ sí wálẹ̀ pẹ̀lú àwọn màmú ẹ kàn sí wálẹ̀ pẹ̀lú àwọn kan ló ṣe nǹkan tí ò dáa fún wọn àbọ̀ ṣépè fún yín ẹ̀yà táwọn ta ni ṣé ìyá tiwa ló sọ̀rọ̀ tẹ́yìn náà wò kó bá pẹ́ Nàìjíríà ẹ bá sáré sọ ilé ọlá yìí dáwọ́ eléyìí ò tiẹ̀ sí ilé ọlá ilé alábẹ̀rẹ̀ wọ̀ màmú.
Ẹ wo, mi ì tí fẹ́ tú wọn sílẹ̀ náà. Tí n bá tú wọn sílẹ̀, ẹ ní láìka ara yín. Mo ti sọ, èmi ti sọ tèmi, ẹ jẹ́ kọ́mọ yín wá sílé mi padà.
Màmú, ẹ já ṣe nǹkan díẹ̀ fún
Ẹ fi wọ́n lẹ̀ for now.
Ọjọ́ ya yín ó dín kan.
Kí la gbé ní.
Jẹ́ ń gbọ́ràn jẹ́.
Ẹ wo ni jẹ́ ń gbọ́ràn gba àwọn ìsàjà ẹ ṣe sọ̀rọ̀ lẹ́ẹ̀kan gba àwọn náà fẹ́ tí wọ́n lẹ̀ ẹ wà ń fọ́ lẹ́yìn ní.
Ọ̀dà nǹkan kan mọ̀. Àwọn ọmọ títí wọ́n ti ta tó jẹ́ káyà máa ń ta wọ́n lò. Wọ́n jẹ́ kí tiwa náà ta bí àgbàdo ni. Sọ̀rí bírú wọn bá ti ń dún báwọn ọ̀lẹ̀ ọ̀lẹ̀ pátápátá. Òrójú wọn ni ìkà àkà mẹ́nímẹ́ní wèrè ń bẹ́ ńlẹ̀. Bó ti wà tó bá yọ̀kanu wèrè wèrè wọn ti ń bẹ́lẹ̀ wọ́n dàbí ìwó. Ó sinmi fún wèrè ni bí wèrè bá ń gbóyin ó sinmi fún ni.
Ṣe mọ̀ pé mo sọ fún yín?
Sáàbọ̀ ọmọ rẹ sọ̀rọ̀. Bọ́mọ rẹ sọ̀rọ̀.
Mo sọ fún yín.
Báyìí káwọn ìkà kan wá hákà mi mọ́lé o.
Èwo ni nígbà tó gbé sí kí wàá lẹ́jọ́ ni ẹ bẹ́ẹ̀ ń lọ mọ́ ń lọ ẹ bá wí fún yín ẹ lọ́rẹ̀ẹ́ rẹ̀ kan ni.
Ìsàlẹ̀ àgbá youth. Ìsàlẹ̀ àgbá youth. Ẹ̀yin ló dàgbọ́. Ìsàlẹ̀ àgbá youth. Ẹ̀yin ló dàgbọ́. Ìsàlẹ̀ àgbá youth. Ẹ̀yin ló dàgbọ́. Ẹ dá lè, ẹ dákun, ẹ dákun, ẹ jẹ́ kí Bámidélé ó sọ̀rọ̀. Bámidélé sọ̀rọ̀.
Ẹ ṣé o, mo kí gbogbo yín pátápátá. Ẹ wo nǹkan tèmi á sọ fún yín ni pé ẹ jẹ́ ká fi sùúrù sí i. Ẹ jẹ́ á ní sùúrù lọ́pọ̀lọpọ̀ torí pé àìfàgbàfẹ́ nìkan ó ní ó jẹ́ káyé gùn.
Bẹ́ẹ̀ni, ìyá ìṣe.
Ẹ wo, ó yẹ ká jẹ́ kí ẹrú mọ rẹ̀ ní ẹrú o. Kí wọ́fà náà sì mọ rẹ̀ ní wọ́fà. Ẹ ó ní gbogbo ẹ̀kọ́ fi lè tó. Ẹ dákun, ẹ jẹ́ á ṣe sùúrù o. Sùúrù lọ̀rọ̀ igbá o.
Àti pé gan, a bá ní ká fi gìrìgìrì jádà lórí ikọ̀. Ìjà ó bẹ̀ wá lọ́wọ́ o. Kẹ́nìkan bá ń ṣe bí ewúrẹ́, ẹ jẹ́ kẹ́nìkan ṣe bí àgùntàn. Ẹ jọ ìfẹ́ bẹ̀ yín ni. Tí ẹ bá fẹ́ kọ́rọ̀ yìí níyànjú, sùúrù lórí wa. Sùúrù ló gbà o.
Ó dẹ̀ ká mọ̀ pé tí àwọn àgbààgbà ló bá gbọ́, bá ṣe ń gba ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ ni gbàgbọ́ ọtí. Wọ́n máa rí wa bí ẹni tó kájú òṣùwọ̀n.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè káńsù gbogbo nǹkan tá à ń ṣe.
Wọ́n lè káńsù gbogbo ẹ̀, wọ́n lè káńsù gbogbo ẹ̀.
Ee, gbẹ́ni dání.
Irú ọ̀rọ̀ wo nìyẹn? Káṣù kìíní. Àwọn àgbà wo ni wọ́n ṣe kékeré rí? Sígbà tí wọ́n ṣe kékeré tí wọ́n lọ́dọ̀ ni. Àbáwọn náà sì pàdé kó tẹ̀ jẹ́ pé abẹ́ kọ̀ọ̀kan ni wọ́n ti ń ṣe tiwọn. Ayé ti lajú sí ní àwùjọ ibi tó dáa nínú níbi tó dáa ibi tá a wà yìí láti fẹ́ bẹ̀rẹ̀ tiwa. A rí gbogbo ìlú yìí pé àlọ́dọ̀ ẹnu wa kò àwọn arúgbó lọ́bẹ̀ẹ́ ti ń darí wa gẹ́gẹ́ bí ọpọlọ tó ti dúdú láyé ìgbà tí wọ́n lo tiwọn. Àwa pera wa jọ wípé ká bẹ̀rẹ̀ ìpàdé ká lè jẹ́ kí ìlú ìlàjú. Ìwọ wí pẹ́pẹ́sẹ́, ìwọ sọ pé wọ́n máa dàrú, wọn ò ní jẹ́ ká ṣe. Tí bàbá mi ò bá ṣọ́ra, à ń nà nípasàn.
Bẹ́ẹ̀ni. Ó dà, ó dà, ó dà, ó ti tó. Arákùnrin Àjàní, ǹjọ́ lè sọ fún wa ní ṣókí kí ló rí tó fi rò pé o lè jó lórí ọ̀dọ́ ìlú wa yìí?
A dáa fún ọ. Nínú gbogbo èèyàn tó sọ̀rọ̀ ń bí lálẹ́ yìí, ìwọ ló sọ̀rọ̀ tó mọ́pọlọ pípé wa. Yes! Ṣé mo parọ́ ni? Tẹ bá wo gborí ìjókòó yìí, ojú gbogbo wa dúdú, èmi nìkan lójú mi là nínú gbogbo yín. Kí dẹ̀ ló fà á? Mo ti rìnrìn àjò lóríṣiríṣi. Mo gbé Ghana, mo lọ sí Togo, mo tún lọ sí Kútọ́nù, mo wá kúrò ń bẹ̀, mo lọ sílùú Èkó, mo wá pẹ́ l'Àbújá. Mo pẹ́ l'Àbújá títí débi pé nígbà tó tún sú mi, mo wá padà sílùú Èkó, mo wá pẹ́ kánrin kése léè tí mo mọ̀ yín pé Èkó nílé owó fún gbogbo ọmọ Ádámọ̀. Ẹni tó bá dé Èkó tí ò bá lówó láyé, tí ò lọ́pọlọ, kò lè lọ́pọlọ mọ́, kò sì lè lówó mọ́. Gbogbo ọpọlọ tí mo wá ní yìí ni mo wá kó jọ pé ìlú mi ojú gbogbo àwọn tó wà ń bẹ̀ dúdú. Tẹ bá ní ká sọ tọrọ fúnra wa, gbogbo ẹ̀yin tẹ́ jókòó yìí, ìlú ilẹ̀ dàgbà sí, ìlú ilẹ̀ ti ṣèwé, èyí tó jọ́bìnrin nínú yín, ìlú yìí ni wọ́n ti fún lóyún, ìlú yìí ló bímọ sí. Ẹ wá sọ kílẹ̀ sọ kílẹ̀ fẹ́ mọ̀ tó ń lọ nígboro, ẹ lè mọ̀, but kò sí bó ṣe máa bú wa tó máa ń dárúkọ ìlú wa pé àlájú ó máa kàn mí. Náà gbogbo ọgbọ́n àti ìmọ̀ tí mo níyẹn, mo fẹ́ fi la gbogbo ìlú wa, mo fẹ́ fi là yín lójú kí n sọ bí wọ́n ṣe ń lò gbà. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ agídí ìjà lónìí, ìjà lọ́la, kẹ́ máa kógun kiri, ìyẹn ò lólé ayé. Ayé ti sú, káyìn náà lè báyé sú. Gbogbo nǹkan tí mo rò papọ̀ leléyìí tí mo fi ní mo ní láti wá tún bàbá mi ṣe. Ìdí nìyí tí mo ṣe rò pé èmi lórí ọ̀dọ́ tọ́ sí èmi, àbí èmi gangan ni mo gbọ́dọ̀ tó lórí ọ̀dọ́.
Ayọ̀ ló ní gbà fún ẹ.
Ó dé padà, aṣíwájú rere. Ìbílẹ̀ ìburúkú táńtì ọkùnrin ogun, ẹni tó tì sínú ìgbẹ́ tó ti ra ojú ọ̀nà, ó yá sọ̀rọ̀ sókè babaláyé tèmi.
Ẹ wo ẹ̀yin ọ̀dọ́ ìlú. Èmi láyọ̀ láti sọ fún yín pé èmi gangan ni olórí ọ̀dọ́ yẹ nílùú yìí.
Aṣíwájú rere.
Ṣé ti rí nǹkan tá à ń sọ? Ṣé ti rí? Afá sọ̀rọ̀ òjókù, ó sọ pọ́lọ̀ sẹ́rí òun. Ó ní àlàjú nílùú yìí, ojú wa dúdú. Ẹ wòrán, ẹ wò eléyìí tó dàbí ìgbín ní ihun, èyí tó yẹ pé èèyàn lè fẹ́ sí, kí ẹ lè fẹ́ sí mú bíi tábà. Ó wá dúró níwájú gbogbo yín, ó ń fọwọ́ lálẹ̀, òun ló máa jọ lórí ọ̀dọ̀ eléyìí. Ẹjọ́ tá a bá lọ sí ìpàdé lọ́balọ́ba, sílẹ̀ náà máa ṣíwájú wa. Táwọn èèyàn ńlá ńlá bá dé, sílẹ̀ náà lè dúró pé èmi lọ lórí ọ̀dọ̀ wọn ní rọ́bìsì gbogbo wa papọ̀. Ẹ wò, ẹ wò lórí ọ̀dọ̀ bó ṣe mú ká bíi túfúlù. Ẹ wò, ẹ wò lórí ọ̀dọ̀. Ẹ lè júwe rẹ̀ dànù kẹ́ ẹ jù sí títì. Wo jẹ́ ìsọ̀rọ̀ kan fún ẹ. Ó bẹ́tà kó lọ sọ fún bàbá ẹ̀ lé wípé iṣẹ́ tó ń rẹ̀ ò tó ṣẹ́ jẹ́. Ẹ tó máa gba oyè olórí ọ̀dọ́ yìí lọ́wọ́ mi, àmúra.
Ee ee, wo jẹ́ kí n sọ ọkọ fún ẹ. Aráàlú. Ìtàn Àjàní rèé o. Òun rèé o.
Fìlẹ̀ fún sọ̀rọ̀ sókè. Bọ́mọ ò bá tọ̀ abárọ̀bà. Sọ̀rọ̀ náà.
Ṣé kí n bẹ? Bẹ́ẹ̀. Ṣé n bẹ? Ṣé n bẹ? Àjàní. Ó jẹ́ parí pọ̀ lọ́sìkò lọ́sìkò lọ́sìkò. Èkó tó lọ, ṣèwọ́n lọ́wọ́ pickpocket lóṣòdì. Ẹ nígbà tó rẹ pálábẹ́ ẹ fẹ́ ségi ní CMS tí àwọn ọmọ oró ti mú ẹ tó sọ táyà sí ẹ lọ́rùn tó fẹ́ sún ẹ, ọpẹ́lọpẹ́ ọlọ́pàá lára ẹ, ìyẹn ló gbé ẹ lẹ́wọ̀n náà. Ó rántí ìgbà tó dé látẹ̀wọ̀n, òun ló wá padà sí ọjà Balógun, òun ló wá lọ ṣe alábàárù bẹ́ẹ̀. Ẹ̀ alábàárù tó ṣe tó ṣe tó ṣe títí títí ni wọ́n fún ẹ pé à ọmọ ẹrù gbé òun lọ́ọ́ fi ẹ jẹ Olórí alábàárù.
Aṣíwájú alábàárù.
Tọ́tọ́ náà, ṣé ó fẹ́ kọ́ yín bọ́ ń gbẹ́rù ni? Kò tán síbẹ̀ o. Ó parọ́ pé ó fẹ́ jọ̀dọ̀ lù. Ìyá ó gbóyún wá láti ta. Ọlágbóyè fún Bọ̀dá Kọ́lá. Àbúrò bàbá ṣe ní. Ẹ ọwọ́dé bẹ́ẹ̀ sì, ó máa gbọ́ lálẹ́ fáwọn. Wo ọ̀nkú Kọ́lá tí o gbọ́rọ̀ bí àwọn ní bàbá ẹ̀. Stepfather ló jẹ́ o. Aláyé òkìjọ wọn lù yìí.
Àkàrà tún ipò.
Ìta ló ti wá. Bàbá mi ló yẹ kí n mọ owó tán ẹ̀. Ṣòṣù wá gbọ́ báyìí. Fi oyè ilẹ̀ fún àwa tá a jẹ́ ọmọ ìlú. Ká máa dùn ún. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ mọ nǹkan. Ẹ ká bẹ̀rẹ̀ mítì láti bẹ̀rẹ̀.
Ó dàbí pé orí ẹ̀ ti dàrú. Ó dàbí pé ó ti ya wèrè. Àwọn tó ní ẹ máa fojú sunkún ẹ pẹ̀lú nǹkan tó jáde lẹ́nu ẹ̀.
Òkun òkí wóru káwá rúru.
Ẹ tó bá tó pé Àjàní tí máa gbọ́, mọ́tò máa pààyàn ẹ̀. Ẹ lájú ni àbí ẹ látí? Ṣégbà tí wèrè ọmọ tó yẹ pé ó dàbí ẹni pé àlùjọ̀nú ni tí wọ́n bí sínú ìlú yìí tó fi ń sọ rágbàràgbà lẹ́nu. Ẹ lè sọ pé ó tó. Now, bàbá ẹ tó kólà ẹnu bíi bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, mo fẹ́ rán ẹ sí padà. Lọ sọ fún pé o tó sẹ́jẹ́ o. Pèsè tó rán ẹ yẹn ó kéré òbí lò. Sọ̀rọ̀ tí bá bínú tó, máa pa bàbá ẹ, wọn ò tún ní rí òkú ẹ.
Ee, aláyé a gidigba sílẹ̀kùn abẹ tó bá mú kọ́kọ́rọ́ ìdání fìlà gbẹ̀ngbẹ̀ lórí olórí tiwa, olórí wa rè, ẹni tó bá gbà fún ẹ jẹ́ kí rọwọ́ yín lókè.
Olórí ìwà yé.
Olórí ìwà jọ̀wọ́ o, ìwọ làwa gbógun. Dákẹ́, ìwọ làwa gbógun.
Bàbá Baálẹ̀, nǹkan tá a bá wá ọ̀pọ̀ o. Àwọn Yorùbá ló bọ̀ wọ́n ní kó tó di pé ìlú dàrú, ọ̀rọ̀ ló tẹ́lẹ̀ bẹ̀. A nítorí pé a fẹ́ jẹran ká mọ̀ pé mọ̀lúù ní bọ̀dà, bẹ́ẹ̀ sì ni a ní kó rẹṣin ká tún kó ra yàgò lọ́nà. Bàbá Baálẹ̀, ṣé torí pé a fẹ́ mú ọ̀làjú wọ̀lú ló wá yẹ kí àrífín kó máa bọ́ sí ni lẹ́nu, kó máa bọ́ sí ni lára? Kí ni ti ń pọ̀ jù? Torí pé kí ni gbogbo nǹkan tí mo fẹ́ ṣe sílùú yìí, ọlá wípé mo jẹ́ ọmọ bíbí inú ìlú yìí ni, tí mo sì rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yìí ó ti nù wá tipẹ́tipẹ́. Gbogbo ìrìn àjò tí mo lọ, mo mọ bí olúkálùkù ṣe ń túlù ẹ̀ sí, mo mọ bí ìlú wọn ṣe rí, tí ó dẹ̀ ń wù àwa tá a jájòjì gan, à ń fi ọlá wọn tọrọ. Mo wá wò pé ọgbọ́n àtòyè àtìmọ̀ tí mo ti ní so wá burú jù kí n kó wá sínú ìlú mi, kí n dẹ̀ túlù mi ṣe, tó wá di pé àwọn ìdọ̀tí tí ò yẹ kó máa kọ́ sí mi lára kó máa bẹ̀rẹ̀ sí ní gbẹ́ni wọlẹ̀.
Àyè ò dáa rárá, wá fi ibi sólóore nìyẹn.
So ẹ̀yin náà mọ̀ pé olóore wa l'Àjàní. Baálẹ̀, ẹ fà ẹni tí ó bá yẹ kẹ́ ẹ fà létí, kẹ́ ẹ fà létí.
Ẹ̀yin àwọn àgbà bọ̀, wọ́n ní làwọn mi báyìí ní bàtà kí ló ń tẹ̀ ń sọ yìí ò yé mi, kí ni tó ń ṣẹlẹ̀ gangan?
Ìgè ni o, Ìgè ọmọ bàbá ẹlẹ́rọ ló ń pa ìtàn tí ìran bàbá rẹ̀ kó o lè pa fájà ni. Ẹ bá wa kì í lọ.
Àjàní, ẹ irú ìtàn wo ló ń pa àti pé kí ló pa wá àti igi pọ̀?
Bàbá Baálẹ̀, àrífín gbóhùn ni o, àrífín ilé tó ń tẹ̀gbin ni o. Lẹ́nu Ìgè, kígè sọ fún àwọn ọ̀dọ́ wípé èmi aláàrú ni mò ń ṣe, níbi tí mo mọ ẹrù rúde, wọ́n fi mí jọ lórí aláàrú lẹ́kọ̀ọ́. Ó wá ní pẹ́pẹ́sẹ́ pé èmi máa ń ṣe picking pocket, mo máa ń yọ owó, mo máa ń yọ fóònù lápò àwọn èèyàn. Wípé nígbà tí wọ́n gbá mi mú ní CMS, rán mi lọ sẹ́wọ̀n. Láti pàṣẹ ẹ̀wọ̀n tí mo lọ tí mo dé, mo wá kóra mi wá sílùú pé mo fẹ́ jẹ olórí ọ̀dọ́. Wípé ṣé mo fẹ́ máa ru ẹrù fún gbogbo aráàlú ni àbí mo tún fẹ́ máa jà wọ́n lólè? Ẹ gbọ́ ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu Ìgè sírú èmi. Ah, ẹ wò ó, ìbádákẹ́ tẹ̀wọ̀n àti bàbá ẹ̀ nínú o, torí mo mọ̀ pé nǹkan tí Ìgè sọ lẹ́nu, ọ̀rọ̀ ẹnu bàbá ẹ̀ ni, ètò pèrè ẹ̀ lẹ́lẹ́rọ̀. Ẹ pé àwọn méjèèjì o, torí tí ò bá jáwọ́ kó sì mẹ̀dọ̀ kó dákẹ́ ọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu, Ìgè ó sọnù o. Tó bá tún wá sọnù tán, ó dá mi lójú pé lórí ọ̀rọ̀ yìí, Ló máa tú gbogbo ìlú ìsàlẹ̀ àgbà ìka tí ó sì ní sẹ́tọ̀ mọ́.
Ẹ̀yin ọmọdé, ẹ rọra, ẹ ní sùúrù. Ọ̀rọ̀ ìlú túká la wá ń sọ yìí ni. Ẹ ṣe sùúrù, ẹ má jẹ́ kí ìlú yìí kó dàrú. Bàbá, ẹnu ọmọ ìgè gan ó gbọ́rọ̀ jù. Ṣé tójú akátá bá léwó, ṣẹ́nu adìẹ rẹ̀ ló yẹ ká ti gbọ́ ni? Lóòótọ́, gbogbo ala mọ̀ pé bí Àjàní ṣe rìnrìn ẹ̀ lẹ́kọ̀ọ́ nìyẹn, àmọ́ ṣé ó yẹ kó tọ́ sí ọmọ lẹ́nu?
Bàbá olóyè, ó jábọ́ lẹ́nu yín ni àbẹ́ sọ? Ẹ dúró, ṣe àgbo tí wọ́n fún yín pé kẹ́ ẹ mu òun Lẹ́fi wẹ̀ ni? Ẹ wo, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Nǹkan tẹ́ ẹ sọ ń sìn yẹn, níjọ́ tó bá tún jábọ́ bẹ́ẹ̀, ẹ fi mú fẹ́ra bí abẹ̀bẹ̀.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ ṣe sùúrù. Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin lẹ lìlú, ẹ̀yin lẹ lìlú, olóyè, ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin lẹ lìlú. Ẹ wo, ṣé mo tẹ́ máa ṣe? Ẹ̀yin ẹ lọ ṣe sùúrù. Ṣe rí ẹni tí ẹ bá ti yàn gẹ́gẹ́ bí olórí ọ̀dọ́, òun la máa fi di olórí ọ̀dọ́. Ẹ ṣáà lọ ṣe sùúrù, ṣé ti gbọ́? Mi ò gbúdọ̀ gbọ́jà o, mi ò gbúdọ̀ gbọ́jà o. Màá fún ara mi rí bàbá ẹlẹ́rọ, màá dẹ́ ní kó kìlọ̀ fọmọ ẹ̀ níbi tí ọmọ ẹ̀ ti gbọ́. Sọ̀rọ̀ mi ti yẹ yín sìn. Ẹ gbọ́ tèmi o, mi ò gbúdọ̀ gbọ́jà o, mi ò gbúdọ̀ gbọ́jà o.
Kó má bàa dìjà ló jẹ́ ká wá báyìí.
Ẹ ṣáà gbọ́n tí bàbá ń sọ.
Ọmọ ìjàkórí yín gan láti bẹ̀rẹ̀ ìjà.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ̀ṣẹ̀ ń pànìyàn o, ó dẹ̀ ń yọ̀yàn lẹ́yìn.
Bàbá Ìdẹ̀ra, ẹ pẹ̀lẹ́. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé ọjọ́ àjọ̀dún wa ti súnmọ́, àwa rí i pé ó yẹ ká yan olórí ọ̀dọ́. Àmọ́ gbogbo àwọn ọmọ kan náà tiẹ̀ kóra wọn wá janganjangan, kò sí tó gójú òṣùwọ̀n nínú gbogbo wọn. Ìdí nu ta fi ránṣẹ́ pé ọ, àbí bàbá?
Ẹ̀yin bàbá Àdẹ̀rà.
Ẹ̀lẹ́ balẹ̀, ìyá ní ìdí nínú táwọn fi pè mọ́ àṣé kí wọ́n á jẹ olórí ọ̀dọ́.
Bàbá Àdẹ̀rà, ẹ̀yin Ọlọ́run ajé ó dáa fún ẹ. Ẹ̀yin torí kinní kan ló máa ń dùn mọ́ mi nínú ọ̀rọ̀ wọ́n rí ẹ tọ́, òwò náà tó wá rí ọmọ tọ́. Ẹ̀yin torí Ìdẹ̀ra tá à ń sọ̀rọ̀ kò mà ní dòkú mọ́ ọ lọ́wọ́.
Àṣẹ o, mọ̀ kó ń lẹ torí rẹ̀ sọ.
Ọkàn á mà túbọ̀ balẹ̀ jù báyìí lọ. Àbẹ́rẹ́ rìn lẹ́nu bàbá Àdẹ̀rà.
Àwa akọ Ọlọ́run náà ni.
Gẹ́gẹ́ bí o ṣe mọ̀ pé a fẹ́ ṣe àjọ̀dún àwọn èwe, ẹ̀yìn kánífà àwọn èwe, àwọn ọ̀dọ́ wẹ́rẹ́.
Àjọ̀dún àwọn yúùtù, àwọn yúùtù.
Ẹ̀yìn ṣọwárí ń jọ àjọ̀dún yẹn, a fẹ́ fún àwọn èèyàn ní oríṣiríṣi àmì ẹ̀yẹ, bíi àwọn èèyàn ńláńlá, èèyàn pàtàkì, ká fi àmì ẹ̀yẹ ká fi dá wọn lọ́lá. Ẹ̀yìn kó tó tó gbà yẹn la wá wò pé àá, ó mà yẹ ká yan olórí ọ̀dọ́ kó tó di pé a ṣe àjọ̀dún àwọn èwe. Omi bàbá Àdẹ̀rà, gbogbo àwọn tó ń yọjú tí wọ́n náà fẹ́ jẹ olórí ọ̀dọ́, òfúùtù fẹ́ tẹ̀ ni wọ́n, jàgídíjà bíi jàgídíjàgan, bí olè jíjà, àìbọ̀wọ̀fágbà, ìwà àìjọra ẹni lójú.
Bàbá ẹlòmíì lọ́jọ́ wọn nílé làwọn kà tó sanmọ ló kọ.
Gbogbo wọn la wá wò pé ṣé àwọn rádaràda ẹ̀ la máa fi jẹ olórí ọ̀dọ́. Gẹ́gẹ́ bí olóyè ṣe sọ, la wá pé bíríkótó, la finúkonú, la fikùnlukùn, la bá wò pé ìdẹ̀ra yìí ọmọ dáadáa ni, la bá ní tọ́ Ìdẹ̀ra la fi jẹ olórí ọ̀dọ́. Olórí ọ̀dọ́.
What a guess.
Ìdẹ̀ra.
Ìdẹ̀ra ọmọ mi.
Ọmọ rẹ. Iṣẹ́ ìwádìí ọwọ́ ẹ o, bí Ìdẹ̀ra ó ti gbà ó wá dọwọ́ ẹ o, n ta torí ẹ̀ pé ní.
Baálẹ̀, olórí ọ̀dọ́, Ìdẹ̀ra. Ká wá sọ pé òun ni ó kọ́kọ́ jẹ́ obìnrin àkọ́kọ́ láyé tí ó kọ́kọ́ jẹ́ olórí ọ̀dọ́. Tí ó jẹ́ sí àmọ̀nà wọn yúùtù. Wonderful. Wonderful and never end o.
Ṣé bí ṣe pé bọ́yá baálẹ̀ ti mú nǹkan gbà tó ń bá ẹ sọ̀rọ̀?
Bíi.
Pé kọ́ lọ rèé bí ọmọ rẹ kó wá jẹ olórí ọ̀dọ́ ìlú tá a wà yìí.
Ẹ̀hẹ̀, o ti rí ara ń tà sọnù tọ́ ọmọ rẹ kó lè fún ọ nísinmi tó bá dàgbà so yẹ ọ nísinmi. Ó sì ọ̀rẹ́ mi, mo fẹ́ tètè mọ lọ lé kéré bẹ̀rẹ̀ sí níbi ọmọ yìí.
Orí ńlá ni o.
Àwọn ò jíṣẹ́ fún pé baálẹ̀ ní o àti gbogbo àwọn àgbààgbà lú, mo sì wà sọ́dọ̀ rẹ náà, wọ́n gan títí fọwọ́ sí pé kí n bá wọn bẹ̀ kọ́ sì gbọ́ o, yóò tiẹ̀ wọlé arú rẹ náà yóò gbọ́.
Sọ gbọ́jà yìí tí mo lọ. Ó tún ti zẹ, ó tún ti zẹ, ó tún ti zẹ. Ah! Ó tún ti zẹ, ó tún ti zẹ, ó tún ti zẹ. Ìdẹ̀ra Olúwa nínú ayé mi, ó tún ti zẹ. Ó dàbọ̀, mọ́rí ọ̀nà. Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ tiẹ̀ gbọ́ náà, kí dẹ̀rọ wájú lórí ọ̀dọ́ ìlú yìí. Nítorí ṣe ti yé mi, ṣebí ńgbà tó sọ tíjọ́ kìíní àná nídìí ayò, ọsọ lóhùn tó le, mo sì dá ságídí fún ó dìjà. Ó ti wá lọ fi lọ àwọn èèyàn, wọn wá kọ́ lọ́gbọ́n pé tí ọba sọ tọ̀tẹ̀ yìí o, kọ́ wá ká mi mọ́lé, kó sì fohùn rẹ̀ lẹ̀ sọ fún mi, kó tó fi yọ̀ mí. Ẹjọ́ rẹ̀ wá ni ẹbọn ọmọ ni Mutiu tí mo bí, bóun ọba fọ̀kadà kànyàn lẹ́sẹ̀, ọlọ́pàá ti mọ́lé, bí wọn ògùn gbò yóò gún yàn. N ò rò pé mo lọ ilé ọ̀rẹ́ mi kan kí n yọ̀ fún wọn pọ́ mọ́ mi sórí rírí, àfi káwọn ọ̀dọ́gbọ́n wa mọ̀ yọ̀ fẹ́mi. Ó tún ti sẹ̀, èmi tí rò pọ̀ sẹ́yẹ̀ pé kí wọ́n na wèrè pa ni, àṣé nǹkan rí ni. Kò sí wàhálà. Àmọ́ bàbá láàṣọ oògùn kà mọ́, ẹni tí ó jẹ́wọ́ kò ní jìnnà síbi téèyàn bá ń gbé. Kì í ṣẹjọ́ bàbá àdẹ̀rà, ẹbí màláìkà tó ń pínre gan ló ń sojú ṣáájú. Ojú ṣáájú ni ojú ṣáájú. Ah ah, Moscow náà ló tún ń pè yìí. Ọmọ wù ọmọ ọkọ yọmọ wù ọmọ àlè ńgbà mí. Hello Moscow. Kí ló lọ ṣẹlẹ̀? Moscow, farabalẹ̀ kó ṣàlàyé fún mi o. Sọ ọmọ pé wọn ní ó bímọ, bọ́ ọ bá sì ṣe ń dà mí láàmú, ọlọ́mọdé kọ́ ọmọ rẹ̀ ọ̀dọ̀ láàmú bẹ́ẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ̀yìn àwọn wa bá gbó lọ́wọ́ ẹni tó gbé, ẹbí wọn ó sì ní káwọn ọlọ́pàá ọjà kalẹ̀ kí wọ́n máa mú lọ. Ó ṣe kí ni? Wọ́n bá rí sílà lápò tiẹ̀, ẹni tó gbé wọ́n bá gbó lápò tiẹ̀, wọ́n wá kárí sílà mọ́ wọ lọ́wọ́. Hello, hello, ẹ dákun sẹ ọlọ́pàá, mi mọ̀ pé ẹ má bínú, dákun, wọn mọ̀ pé ẹ ti gba fóònù lọ́wọ́ rẹ̀. Ẹ dákun, ẹ ní ṣiṣẹ́ ṣe, ẹ dákun, ẹ ṣáà ṣe wọ́n jẹ́jẹ́. Ṣé ibo ni àgọ́ ọ̀tọ̀dọ̀ yín? Òkè Aláró, Ìjẹ́gẹ́mọ́, Ìjẹ́gẹ́mọ́. Ọ̀dà ẹ bá mi, èmi náà ti ń bọ̀, èmi bàbá rẹ̀, dákun, ẹ̀ ní sórí ibú ọ̀gá ọlọ́pàá.
Ẹ wo daddy, èmi ò jó lórí ọ̀dọ́ kankan, mi tiẹ̀ ní interest rárá at all.
Ó ní pé
Mi ì jó lórí ọ̀dọ́.
O ò sí kí ni?
Mi ì ṣe youth leader.
Oríṣiríṣi gbọ́dọ̀ kí ni mo sẹ́yìn ọmọ iná? Ṣé o mọ̀ oríkì ilé wa? O mọ̀ bí wọ́n ti ń kí wa nílé wa? Àwa gangan lọmọ aríre mọ́kọ̀. Tọ́jú kò rẹ jẹ́jẹ́ jẹ́jẹ́, wọ́n wá mú oore, wọ́n wá mú wá fún ọ, wọ́n wá ní pé o ṣe irú ọmọ àlè wo lọ́fẹ́ yà wọn.
Ẹ wo daddy, eléyìí ò ṣe matter ọmọ àlè o. Ah, ṣé ẹ̀yin náà ẹ wò láàrin mi àti ìyẹn, àwọn gan mo fẹ́ ṣe youth leader fún. Àwọn ọ̀dọ́ tó jẹ́ illiterate ló pọ̀ jù nínú gbogbo wọn. Their brains are empty. Kò sí nǹkan kan lórí wọn. Barbarians ni wọ́n. They are not civilized enough.
Bàbá ta ni wọ́n?
Barbarian.
Sórí nítorí pé wọ́n jẹ́ bàbá errands, nítorí rẹ̀ gangan lọ́sẹ̀ gbọ́dọ̀ jẹ́ olórí wọn. Sọ́ọ̀fù máa kọ̀rọ̀ sí lẹ́nu àbí kí ni gbogbo òtítọ́ ṣe yìí?
Daddy, mi ní interest sir, mi Mi ṣe.
Ó ṣe kí ni? Ó ní sẹ́ni ẹ̀yìn ẹni wájú ni ọ́ sì sẹ́ni.
Kí lẹ̀ ń pariwo sí?
Wọ́n láì fi ọmọ rẹ o.
Kí ló ṣe? Kí ló dé?
Wọ́n wà o.
Ẹ wo.
Kí ló dé, bàbá Àdẹ̀rà, ẹ ní sùúrù.
Sọ tí bá dáwọ́ méjèèjì àti eléyà àtẹlẹ́ tí bá dàbọ̀ ọ̀hún wájú báyìí. Bí bá wà báyìí ọmọ wàrí sí káàkiri ìgboro ni, kí ló ṣẹlẹ̀?
Ẹ mọ̀ bọ̀mọ̀ yín jà, ṣé wá di táìgà nù ni?
Ẹgbọ́n lèmi ò ti mọ sọ̀rọ̀ tó wọn mọ̀ gbọ́n lẹ́nu.
Ẹ sì ṣe sùúrù, ṣe bí òun náà la gbọ́ ariwo yín ta wá. Ọkọ mi, kí ló dé?
Ẹ ṣe bí daddy ló wọlé sìn náà dẹ̀ pè mí jókòó pé àwọn ṣẹ̀ ń bọ̀ láti ilé baálẹ̀ ni o, pé baálẹ̀ sọ wípé àwọn fẹ́ kó jẹ́ èmi ni máa jẹ́ olórí ọ̀dọ́ tuntun. Àwọn èmi ó ṣàlàyé bọ gbogbo ẹ̀ ní gbogbo ẹ̀ o, èmi ò ṣe.
Ẹ gbọ́.
Mi ní interest.
Ẹ gbọ́ bàbá Dẹ̀ra, ẹ gbọ́ ṣe.
Sọ yẹ kó ọmọ béèrè pé kí ló ṣẹlẹ̀? Ṣé bí wọ́n máa ń sọ ohun ọgbọ́n ò tí mọ̀ pé nǹkan rẹ ni wo bí sórí ọpọlọ tó lò fúngbà tó wà ní kékeré, sọmọ pé tó bá fẹ́ fún lóúnjẹ náà yìí mọ̀ ń kọ oúnjẹ ni, sọmọ pé ọmọ ń rọ ni, bọ́ọ̀ ti fi oyè, bọ́ọ̀ ti fi rọ, ọ gbọ́dọ̀ jẹ oyè yìí ni o.
Ah, daddy, mi ní interest.
Nígbà bí yín kọ́ lẹ̀ ń wí nígbà tó hùn ní kí ẹ̀yin ó sì ṣe bọ́ bá ti jáde yẹn wí fún mi kẹ́mi ò lè mọ̀.
Wọ́n ní kó wá jẹ olórí àwọn ọ̀dọ́, wọ́n ní kó wá jẹ chairman àwọn ọ̀dọ́.
Oríire kan mọ̀ mi, èmi gangan lóríire kan. Oríire kan rẹ̀ mi.
Sórí bí ìyá rẹ ti ń jó.
Oríire ni wọ́n ro adúrú nǹkan bàtà bá ń ta ọkàn sórí tó bá wà lò ó ṣe Àdùnní, wọ́n rò pé onígbéraga ni ọkùnrin gan, wọ́n máa fi jẹrú oyè báwọn. Wọ́n wá rò sí ọ, ọ wá lò ní ṣe. Dákun torí Ọlọ́run, má kọ tí ì kún o, má kọ tí ì kún, ṣàánú mi o.
Mummy, ṣé ẹ understand?
A ní mo họ́ ohun tí bàbá rẹ̀
Gbogbo àwọn ọ̀dọ́ tẹ̀ ń sọ yìí, àwọn youth tó ní nǹkan kan upstairs, ọ̀ ní ọpọlọ kankan lórí. Àwọn yẹn ni máa gbé jókòó ká máa sọ̀rọ̀.
Ohun tó fà náà nù. Torí wípé downstairs ni gbogbo nǹkan tí wọ́n wà. Títí ẹni ń bẹ ní upstairs. Nítorí ẹ̀ lọ́sọ̀ wá mú àwọn ti downstairs ń lẹ́jọ́ wá papọ̀. Ọ wà fọpọlọ tiẹ̀ ṣe step fún wọn táwọn náà mọ̀ bọ̀ lọ́stairs.
Lọ́ba tán.
So yọ nísìn, wá gbọ́, ó single gangan tó bá ṣe. Jẹ́ kí mi kọ́ ọ bọ́ tí mo ṣe. Kò yọ nísìn. Wọ́n ní kó wá jọ lórí ọ̀dọ́. Wàhálà tó rò pé yọ wọ̀ Ọlọ́run, kò rí bẹ́ẹ̀. Ṣé bí ìwọ ni o ti jọ lórí? Ìwọ náà wàá yan ọ̀tún olórí ọ̀dọ́, òsì olórí ọ̀dọ́, àsìta, àwòrò, ọ̀yàn olúwo olórí ọ̀dọ́, ọ̀yàn gbogbo wọn tán. Lẹ́yìn náà, wọ́n sì máa pèsè lé wọn lọ. Gbogbo tó fẹ́ ṣe, àwọn ni wọ́n mọ̀ ṣe.
Èmi náà bá di ìyá olórí ọ̀dọ́, bàbá rẹ náà bá di bàbá olórí ọ̀dọ́, lábàá mọ yan nínú ìlú.
Èmi gan mọ̀ rán katakata káàkiri ìlú, wọn mọ̀ rán kitikiti ni.
Ẹ wò, ṣé kẹ́mi wá sọ nǹkan, gbogbo tẹ́ ẹ̀ sọ yẹn wàhálà kò lè work.
Ọ̀ bí ìyá rẹ̀ Wọ́n bí ìyá lákùn ìyá rẹ̀ dá.
I'm still on my words. I'm not.
Ipò ní máa pọ̀pọ̀ ìyá rẹ̀ ò tó bẹ́ẹ̀. Wọ́n kàn mọ́ mú ọgbọ́n. Wọ́n bí pọ̀ ní máa pọ̀pọ̀ ìyá rẹ̀ dá. Wípé wọ́n sọ̀rọ̀, wọ́n sọ pé ọ̀rọ̀ mi ò rí bẹ́ẹ̀. Á jẹ́ pọ̀ mọ́ àlè nìyà tó bí ọnu. Èmi mo sọ bẹ́ẹ̀. Á jẹ́ pọ̀ mọ́ àlè nìyá rẹ̀ nu. Bí n bá ilé sọ̀rọ̀ tó ní ọ̀rọ̀ mi ò ní sẹ́, ọmọ àlè ló bí ọ, ọmọ àlè. Àti pé ọmọ àlè ni wọ́n náà nu.
Ẹ jẹ́ gbọ́ràn. Gbogbo nǹkan tí wọ́n máa lé kankankankan ní.
Mummy, ẹ wo,
mo ti gbọ́ tiẹ̀. Dákun ọkọ mi, ṣàbùmọ̀ ṣàṣàrà. Ọmọ ṣàkìtì lásán ọ̀gbọ́rọ̀ mi tí ro alágbọ̀mọ̀ mú gbàrọ̀jà fi tí kò lọ ìwọ ìkúnlẹ̀ ẹ̀kọ́ mi ìkúnlẹ̀ fẹ́lẹ́ dà rẹ̀. Dákun, èmi náà ó dìyà olórí ọ̀dọ́ nílùú. Àwa máa yan ṣàánú mi ọkọ mi dákun.
Moscow. Moscow. Ha! Nídà yìí. Kí ló ń ṣe nílé nídà yìí? Òun kí mi káàárọ̀. Òun kí mi káàárọ̀, Musiliu. Níwọ̀n ìgbà tá aago 2 ti fẹ́ lọ rèé lù.
Bàbá mi, ó yẹ kẹ́ rántí pé ó pẹ́ káwọn ọlọ́pàá yẹn tó fi wálẹ̀ lánàá. Ó pẹ́ kó tó ṣí mi lẹ̀, ọ̀ tètè gbọ́ sí lẹ́nu.
Nǹkan mà ṣe mí o.
Ebi bẹ́ẹ̀ mi náà dẹ̀ sùn, òórùn yẹn gbọ́ngàn, òórùn ti wọlé gan, òórùn tó kọ̀ lọ mú ìmọ̀ pé ọjọ́ ti lọ. Kí sáré bomi sára kí lẹ̀ bọ́ sí ìgboro kí n mú change yẹn wọlé.
Musiliu, so orí jọ̀kẹ́ ní ànágbà tó o ti pa Musiliu dà tó o ti sọ di Moscow. Àti gbà ló yẹ kí n ti fura pé nǹkan ti ń ṣe mí. Àìnífura mi ni. Ṣé nǹkan tí ìwọ náà gbọ́ nǹkan tó sọ jáde lẹ́nu èmi tí mo jẹ́ bàbá rẹ gan, mo ti bọ́ sí ìgboro, ìgboro mo ti bọ̀ yìí nísìnyí o. Sọ àmọ̀ pé ọmọ tó gún nígò lọ́rùn, ọmọ ìyá Kádíjà tó gún nígò lọ́rùn, sọ àmọ̀ pé ìyún ò tí ì jiná tí mo sì ń sanwó rẹ̀ díẹ̀díẹ̀. Kí ló dé tó ń dà mí láàmú torí Ọlọ́run?
Ẹlẹ́dàá lọ sọ yìí, nígbà tí wọ́n kàn mí léwo ni. Àbá mi, ṣe iṣẹ́ ìmọ̀ ọmọ ẹ̀ lọ́mọ kéré gan. Tí mi bá ṣe kí ni ẹ̀ fún bóyá wà kí n gún bóyá wà, ó máa tẹ́jú mọ́lẹ̀, ó tún máa bójú tì í jẹ. Ọmọ ẹ kéré gan bàmí. Ẹ má sọ yẹn o, ẹ má sọ yẹn, ọmọ ẹ bẹ́ẹ̀ ni.
Inú tuntun bí ọnu o, àbí? Ní tí mo sọ ń jẹnu mi lọ. Mo sì fẹ́ kọ́ ọ rántí pé jọ̀kanjọ̀kan àgbọ̀ kàn wọ́n náà. Ṣé wọn ò sí ọmọ bíbá ìtorí Ọlọ́run? Nígbà tí mo ní ọ lọ iléèwé, gbogbo ẹgbẹ́ rẹ mú èsì tó dáa wálé, o ò mú èsì gidi wálé fún mi rí. Kó o má fìjọ́ kan dùn mí nínú. Ṣé wò tiẹ̀ ronú ni Musiliu? Èbí wọ́n rí dẹ̀ra. Níjọ́ tán bí dẹ̀ra, wọ́n kí wọn kú ewu ọmọ. Bẹ́ẹ̀ mi náà ṣèṣì bí wọ́n náà wọ́n kí mi kú ewu ọmọ. Ìdẹ̀ra ojoojúmọ́ ló ń dùn bàbá rẹ̀ nú, tí bàbá rẹ̀ sì fi yan gàn. Ǹjẹ́ mi lè fi wọ́n yan gàn?
Ọ̀tọ̀ọ̀tọ̀ ló gún o. Future tèmi tẹ̀lé wò yẹn, future mi bright gan o. Future mi bright gan o.
Mo sì fẹ́ kọ́ ọ rántí o, Musiliu, ìwọ náà ó bímọ o. Ó rí bí ó ṣe rí lọ́jọ́ alẹ́. Ṣé o ti gbọ́? Bó o ṣe ń dà mí láàmú tó ò jẹ́ kí n fẹ̀dọ̀ lórí òróró, n ò gbọ́dọ̀ tún ṣépè torí tó ń jà ó ti jèpè lọ. Ṣé o ti gbọ́?
Ọjọ́ alẹ́ tèmi bright o.
Ọjọ́ alẹ́ rẹ̀ ṣe kí ni? Wọ́n bá mi lọ́jọ́ nu yẹ̀gìyẹ̀gì bí wèrè pọ́nmọ́. Wọ́n ṣépè fún ìyá rẹ̀ ni. Àbí fúnra dáradára. Ọ̀dà àmọ́ bọ́ ọdẹ mọ́. Ṣé o ti gbọ́? Àmọ́ wọn ò ní lajúlẹ̀ kó borúkọ mi jẹ́. Ṣé o ti gbọ́? Múra sí i.
Bàbá mi, ẹ wá, ẹ má bínú. Ẹ má bínú. Ẹ pé mi náà ń sọ ọmọ bẹ́ẹ̀. Ìgbà míì àwọn ọmọ èèké yẹn máa frustrate èèyàn. Èèyàn máa wọ pé irú èlé jẹ́ gún screwdriver lórí kó lè kẹ́kọ̀ọ́. Àwọn ọlọ́pàá yẹn náà, àwọn ọ̀rẹ́ máa ń sọ wèrè lẹ́kọ̀ọ̀kan.
Ìwọ náà wàá wo ohun tó ṣẹlẹ̀ lánàá o. Ṣé nǹkan rẹ ni? Nígbà tó gbé èèyàn lọ́kadà tó ń kó gbó sápò, ìwọ kó rísílà dání. Ìyàtọ̀ kan kò sí láàrin ẹ̀yin méjèèjì. Ẹni tó ń ta gbó àtẹ tó mú rísílà rẹ̀ dání. Ṣé n tí mo ní kó lọ sínú ebi sí ọ̀kadà lọ́lọ́ rèé ṣe? Kí ni gbó wá dápò rẹ̀? Ṣé dandan ni káni tó bá ń gọ̀kadà kó mu gbó ni? Ṣé Ṣé gbogbo ọlọ́kadà ló ń mu gbó ni àbí wọ́n kàn wáyé kọ́lọ́ mọ́ jẹ́ ọmọ sí o àmọ́ nǹkan dúdú lára rẹ níjọ́ kan ayé mi.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lógún bàmí.
Ọmọ wọn ló bímọ o, ó bímọ o, ó bímọ o.
Abẹ́ ẹ̀ máa gbọ́ ohun tó ń lọ láàrin ìlú tí mò ń gbọ́ ni. Wọ́n mà ní wọ́n fẹ́ fi Ìdẹ̀ra jẹ olórí ọ̀dọ́ tuntun.
Ọ̀rọ̀ rádaràda mo kúkú gbọ́ níbi táwọn ọkùnrin wà. Ẹ wá fẹ́ fobìnrin jọ lórí ọ̀dọ́ láwọn ọkùnrin lórí. Ẹ dákun, kí náà ròde bẹ́ẹ̀ gangan?
Bóyá nítorí pé ọmọwé ó sì jọmọ gidi.
Ìwé kínni, ìwé kínni? Ẹ dákun, kínni nǹkan náà gan? Ẹ òun náà wá sọ̀rọ̀ ẹ̀ di nǹkan pàtàkì sílùú lòun náà máa ṣe o, á máa mọ̀. Ẹ dákun, ìwé ló kà o, kò dẹ̀ kàwé gbogbo wa mọ̀wé o. Àbí kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan?
Ìmọ̀ pé ó sọ bẹ́ẹ̀ o.
Ẹ dákun, ẹ mọ́ bínú. Bí àwọn olùbá láwọn ò fi Ìdẹ̀ra jẹ olórí ọ̀dọ́. Ṣé bó yẹ kínú tí a mọ̀ dùn ni? Àbídẹ̀ra ẹ̀sọ́ rẹ̀ wà mọ́ ni? Bídẹ̀ra bá soríire, àwa la soríire nù. Àbí òun wálẹ̀ tánú tẹ̀ ń ṣe.
Yóò sọ bẹ́ẹ̀ fílẹ̀. Dákun, tálẹ́ sísìn rẹ̀ ò bá gbé náà tẹ́lẹ̀ bí èsè lè gbò. Sórí ntí gẹ̀ẹ́tì rẹ̀ ráìtì, ó dàbí ẹni pé wọ́n ti forí rẹ̀ àtẹ́lẹ́dà rẹ̀ gbà pa.
Bẹ́ẹ̀ni.
Ohun tó bá wù yẹn wí. Ọ̀rẹ́ tèmi tí í ṣe Ìdẹ̀ra, ó ti di olórí ọ̀dọ́ nù, kò sì sí tẹ́ ẹ lè ṣe sí.
Ẹ dákun, má bínú, ṣé ó burú jù tó bá mú kan náà méjì kọ́fà náà jọ lórí ọ̀dọ́ tàbí?
Ó yẹ ká ti mọ̀ pé oríire tí a náà ń bọ̀ nù, kò ní pẹ́ dé.
Oríire tí a náà ń bọ̀.
Oríire is coming làwa gbé wáyé.
Oríire tí a náà ń bọ̀ àbí? Dákun, ṣé tó bá jẹ́ pé Àjàní tó tòsí èmi tó já tí wọn náà sì mọ̀ pàjá ní já ọ̀làjú gan, bá bá jẹ́ pé mo gbà fún un, dákun, tán bá wá mú fún lórí ọ̀dọ̀, ṣé èmi ò ní jẹ́ ìyàwó olórí ọ̀dọ́? Àwọn rò pé oríire òwe mi ń ṣe.
Ó fẹ́ ṣe ìyàwó olórí ọ̀dọ́, àmọ́ kò wọ́n kọ́ sọ̀rọ̀ olórí ọ̀dọ́. Olórí ibú lẹ́yìn mi.
Ẹ olóṣì ni ọ gbé pẹ́ẹ́lí jura wọn lọ. Sórí nǹkan ọkọ tèmi, nǹkan mi ni. Ọ̀sán olórí ọ̀dọ́, ìyàwó olórí ọ̀dọ́, mọ̀ wo bó oyè ń ṣe tí ó ṣe tó ká tó wá sọ pé ọ̀rẹ́ olórí ọ̀dọ́ àjọ mọ̀ ń pèsè ní dákun.
Bájà ní ń bá wa jẹ lórí ọ̀dọ̀ tó bá wá fi ọ́ lẹ̀ nǹkan àlọ́ lórí ibú ni.
Èrò ọkàn rẹ̀ olóṣì ni ọ, èrò ọkàn rẹ̀ ọ̀dà, èrò ọkàn rẹ̀ ọ̀dà.
Ẹ tiẹ̀ sí Jẹ́ ó ní sùúrù dìgbà tó bá fi ọ́ lẹ̀.
Ìdẹ̀ra, why tó ṣe ń ṣe báyìí sí mi náà? Mo ń pè ẹ́ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ó pick calls mi. Mo tún rí ẹ ní school, mo try láti bá ẹ sọ̀rọ̀, o kò fi mí lẹ̀ lọ ni. Why are you doing this? Tó bá jẹ́ torí mọ́mì, you know me, you know I am stubborn. Kò sí nǹkan tó fẹ́ sọ mi ò ní gbà. I have chosen you. Please. Bina, I'm sorry. I miss you. I miss you so much.
Ìmọ́lẹ̀, it doesn't work like that. Because wo ìgbà tó invite mi pé kí n wá síbí báyìí, the main reason tí mo ṣe wá bí ni pé I think we need to clear the air. Mom sí ẹ ò like me. Even gan wọ́n ti wá sílé wa, wọ́n ti wá warn mọ́mí àti dádì báwọn ò fẹ́ rí wa pọ̀ mọ́. Bí mo dẹ̀ ṣe wá, mi ò fẹ́ wàhálà, ẹ̀rù ń bà mí. I think we should put an end to all this thing.
Ìdẹ̀ra, don't you love me?
I do love you. Let's just
Then let's fight together. Please.
I don't know what to do. I'm just confused. Because.
Ẹ dẹ́nà, ẹ̀yin ọ̀rẹ́ mi, mò ń ro nǹkan kan. Kí ni youth carnival tá a fẹ́ sìn? Ẹ sì já máa ń kàrá ká ṣe ẹgbẹ́jọdá.
Rárá, àǹkárá kọ́. Kí n lọ ta lè bá mi torí ń ṣe youth carnival. Ẹ dákun o.
Ọ̀ tún lè ra, ọ̀ tún lè ra àǹkárá, àǹkárá lásán lásán.
Bóyá ká ẹ dá nìkan mú ẹ jọ, ẹ dákun.
Wo àmọ̀ pé ṣàfòun lẹ̀ so mọ̀ pé ọ̀rọ̀ tirẹ̀ máa ń yàtọ̀. Ah, Àmọ̀kẹ́, sórí lọ́jọ́ náà mo ti písọ̀ rẹ̀ lẹ̀ báyìí. Mo fẹ́ ká mú vẹ́ẹ̀sì. A wà torúkọ wa sílẹ̀ ẹ̀ kọ̀ọ̀kan. Ah, bíbí pé kí ni kọ́lọ̀ òun?
Kọ́lọ̀ o.
Rẹ́ẹ̀dì ni ó jẹ́. Gbogbo ẹ̀ ó wà máa sáná báyìí. Ó wà máa sáná báyìí.
Ó ṣe ní àfigèlè white sí kó kúkú sọ díjọ fàdákùn ṣé fàá ti dé tòsí fún ní ká èmi ò rẹ́ẹ̀dì o.
Ẹ dákun, ẹ mọ obìnrin ewó lógún rẹ́ẹ̀dì. Ṣé káwá yọ lọ́ọ̀kan káwá máa ṣe Ṣàngódé Olúkòso ọkọ ya torí àkóso pupapupa ní kí èmi ọba yín ṣe o, ẹ dákun o.
Ẹ jẹ́ á mú kọ́lọ̀ mi.
A lè mú green àbí ká mú yellow, èmi ọkọ̀ sàṣùwà ẹ̀fọ́ sẹ́yìn rẹ̀.
Irọ́ ẹ̀ tí kúkú mú green white green ká mọ̀ pé kọ́lọ̀ Nàìjíríà ń lẹ mú.
Almost there. Almost there.
Ìdẹ́ra mi ò.
Ọ̀rẹ́ wa. Ó gbà ń gbèdé. Ṣe rí ẹrù tó wà lọ́wọ́ mi yìí? Ìmọ́lẹ̀ ló ṣẹ̀ bá mi gẹ̀ẹ́tẹ̀. Àwọn aṣọ tuntun tuntun tó fine ló wà ńbẹ̀. So mo wá wò pé kí n má jẹ oyè àdánìkan jẹ. Ẹ dẹ̀ mọ̀ pé carnival wa ń bọ̀ lọ́nà. Ó mú ṣe wò pé kí n fẹ́yìn náà lẹ́yọ̀ kọ̀ọ̀kan kẹ́ ẹ̀ wọ́ sí.
Káwá mọ̀ yọ bí ọjọ́.
Oníkàlùkù kó mú ẹyọ kọ̀ọ̀kan. Ẹ̀yin fún ìjẹ ẹyọ kọ̀ọ̀kan lọ.
Èmi á mọ́ nífẹ̀ẹ́ sí dúdú. Gbogbo kọ́lọ̀ lè láìkì láyé tiẹ̀.
Ìfẹ́ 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 bá ń wà mí.
Ẹ farabalẹ̀, ẹ má dà
Èmi kọ́ ní sùúrù ewo bí mo kọ́kọ́ láàjọ dákun jàre. Nǹkan kọ́ ọ̀la. Bẹ́ẹ̀ mi mú white.
Sọmọ sọmọ dọ̀bọ sọmọ di lọ́ọ̀yà.
Èmi ò fẹ́.
Agbádá rè.
Ẹ tiẹ̀ máa pọ́ọ̀ṣì díẹ̀.
Agbádá rè. Sórí àwọn kẹ́. Àwọn kẹ́.
Wọ́n fẹ́ dùn ní.
Kò fọ́ sí máa kọ́ lára.
Ẹ má farabalẹ̀, tí ẹ
Wo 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 ẹ̀yin ọ̀rẹ́ mi. Sẹ́yìn lọ́jọ́ pàtí òun. Wọ́n á gbọ́ pé lọ́rẹ̀ẹ́. Wọ́n á gbà pé àwọn ọ̀rẹ́ eléyìí. Wọ́n yàtọ̀. Sẹ́yìn lọ́jọ́ náà bí mo ti máa máa ṣèrè. Ẹsẹ̀ mi wà máa ga sókè. Ìkan ó máa kúrú. Wọ́n máa ga sókè. Wọ́n máa count working by. Wọ́n máa count rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n máa gbé báyìí. Wọ́n máa gbé báyìí.
Kò ń ṣe count work, cat work ni. Ẹ tiẹ̀ tí ì tó posh látijọ́.
Àmọ́ ọkọ náà ni.
Èsì nítorí gbogbo ohun tó bá rí kò pè pẹ̀lú àwọn sùn gbẹ̀gbẹ̀ bàtà yahoo. Àmọ́ wá fẹ́ bí mi ra bàtà tọ́nàtọ́nà wà rí sí mo fẹ́.
Èmi ò jẹ́ ń bàtà o. Mi sọ pé mo fẹ́ ra bàtà fún kankan nù. Tí mo bá tiẹ̀ máa fún yàn kankan bàtà, ẹni tí máa fún rè torí èmi àti ẹ̀ lájọ́ ń lo sáìsì kan náà. Bàtà mi ò lè gbá ẹ̀.
O ṣe o. Ẹ dákun mọ́bìnrin ṣé ń gbòòrà sọ fún yín tán kó tún wá ra bàtà mọ́. Ẹ fẹ́ dá ń gbèsè ní ọmọ kékeré ara ẹ ṣàánú rẹ̀ náà.
Àdúrà ìdúrà ìdẹ̀ra ká mọ́ pààrọ̀. Bòbó yìí ń tọ́jú rẹ o. Àbúrò àwọn aṣọ ìgbàlódé tó rà fún ọ ni. Ah, mo mọ̀ ń jẹ́ lọ́sọ̀ọ́.
Ọ̀gá o, nínú gbogbo ohun tó wá rà fún ọ, ọ tún wá rò pé kọ́ wá fáwa náà torí pé ká mọ̀ yọ lẹ́gbẹ́ à.
Kí lájọ́ rẹ̀ fún?
Ọkàn dáadáa ló ní, ọ̀rẹ́ dáadáa ni ọ́.
O ṣé ọ̀rẹ́ mi.
O ṣeun.
Irun orí rẹ̀ yèmí tiẹ̀ láìkí rẹ̀.
Ó ṣe gbogbo orí rẹ̀ lẹ̀.
Bó bá ìlú tó kó tó fún mi kémi náà rà.
Dákun bàtà tí ọmọ Kẹ́mi ò ní ju sípàṣẹ ẹyọ kan lọ.
Wà fún wọn bàtà.
Ẹ ó fún bàtà nígbà tí mi sọ̀rọ̀ bàtà lẹ́ẹ̀kan. Kílé tó ti takò.
Tèmi àti ATM lo sáìsì kan
Èmi àti ẹnìkan làjọ ń lo sáìsì kankan náà.
Ó lè rí ẹlẹ́sìn àpòròkù fi ilẹ̀ ọmọ tó fẹ́ ṣe ní dọ́gbọ́n tọrọ bàtà
Ó ti tó, já sọ̀rọ̀ jàre kó já sọ lẹ́yìn kọ̀ọ̀kan. Bàtà rẹ èyí tó bá jẹ́ àfọ ẹsẹ̀ rẹ sáà fún mi, èmi ò rò mẹ́sẹ̀ bẹ́ẹ̀.
Ẹ wá ṣé ẹ dúró, ẹ dúró, ẹ jẹ́ ẹ dúró. Ẹ wò ṣé bẹ́ẹ̀ ṣe máa máa ṣe lọ́jọ́ yẹn náà ẹ tí ẹ coordinate ara
Mọ̀ wọ̀rí
mọ̀ wọ̀ ó bá yẹ pé coordination ni àrà kó tó
Àbá géjì ara wa.
Àdàwọ̀
Àbá géjì ara wa.
Àrà coordination.
Níbi tí wo Àjàní wà lọ́wọ́ lọ mú ọmọ kan wá tó ń pè ní Ìdẹ̀ra, nígbà wo ló máa jẹ olórí ọ̀dọ́ lé wa lórí? Ṣé ìwé tó kà ní àbí kí ni? Kí ló ní?
Kò lè jọ rárá àtọ. Ṣébi tí Àjàní nípò sí ni àbí ibi tó lẹ́nu sí? Pẹ̀lú gbogbo owó tó wà lọ́wọ́ Àjàní, wọ́n á wá gbé ọmọ ráńdó kan, wọ́n á fẹ́ fi bu Àjàní mọ́lẹ̀. Ìyẹn la ṣe ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n tún wá ná gbé òrékè kan wọlé. Kò lè jọ o.
Kò lè jọ.
Àní gbà.
Kò tiẹ̀ jọ rárá. Tó bá ní nínú àwọn ọmọ kéékèèké tó lówó nù wá, ìkan l'Àjàní. Àjàní tún ní ipò ó lẹ́nu. Àjàní máa fowó ọwọ́ ẹ̀ àti ipò tó ní, ó máa fi tún àárín wa ṣe. Àkìlọ̀ wa ń sọ.
Àní gbà o. Nǹkan tó bá gbà la máa fún.
Ẹ wo bí ẹ ń yọra yín lẹ́nu ni tòrọ̀rọ̀ tó wà lẹ́yìn, ọ̀rọ̀ tí ó ta àsí ọ̀rọ̀ ni. Níbo tí kan bá dún ilé ọ̀la ní kíni èmi Àjàní wọ́n gbẹ́bọ sídìí ìrókò, èṣù bẹ̀rẹ̀ sí ní kó jẹ. Ẹbọra kan wá yọjú pé kí ló dé tẹ̀sùn ń jẹbọ dí ìrókò? Ẹ dákun, àti ẹbọra àti ìrókò taná ṣiṣẹ́ fún tó Jésù lọ. Wọ́n jẹ́ kán dá mi mọ̀, wọ́n jẹ́ kán mọ̀ pé mo kí láyà bí ìbọn. Ṣebí tàǹdì la kọ́kọ́ rí tẹ́lẹ̀, àṣé tàǹdì tàǹdì ń bọ̀ lẹ́yìn. Èyí ìgè tó ń yọ mí lẹ́nu tẹ́lẹ̀ tí mò ń rò pé tó bá kù díẹ̀ káàtó kí n joyè èyí tó jẹ́ olórí ọ̀dọ́, tó bá sọ pé orí òun dàrú, òkúta ńlá rìbìtì ni mo máa rì mọ́ láyà tí màá sì nìkan lọ jù sódò àsìmìrìn èyí tó wà ládùúgbò wa. Wọ́n gbà pé ẹran tó yí ni wọ́n ń pè ní nọ́mọ̀. Ẹ wò ó, Wọ́n fẹ́ mọ̀ mí ni o, wọ́n dẹ̀ fẹ́ rí mi wò bí ìran, wọ́n fẹ́ mọ̀ pé ta ni mí. Ẹni tó bá ní kí la fẹ́ ṣe, òun là á ṣe hàn. Ẹ dúró, ṣé baálé àtàwọn ọ̀jọ̀wé tí ń bẹ nílùú yìí, wọn ò lọ́pọlọ ni?
Ó kù díẹ̀ káàtó fún wọn.
Orí wọn ò pé ni.
Kò pé o.
Tí wọ́n fi gbé obìnrin kó wá jẹ olórí láwọn ọkùnrin lórí. Wọ́n mú odidi igi tó yẹ kó wù látilẹ̀, wọ́n wù síta, wọ́n wá ti gbogbo gbòǹgbò ẹ̀, wọ́n ti sókè. Ewé tó yẹ kó máa fẹlá, tó yẹ kó máa tutù, wọ́n rí bọ́lẹ̀, wọ́n wá ń fomi rin lórí. Ẹ dákun, kí irú èso wo ni ewé tá à ń sọ àti igi, irú èso wo ló fẹ́ so?
Kò lè sọ sí rere rárá.
Ẹ jẹ́ a máa bọ́rọ̀ bọ̀.
Àjàní, kí ló wá kù tá a fẹ́ ṣe báyìí?
Ẹ wò ó, ẹ fọkàn ara yín balẹ̀. N tá a ṣe ti wà ńlẹ̀. Mo sọ fún yín pé mo lágbára, mo lóògùn, mo ní ipò, mo tún mọ̀ yàn. Wọ́n fẹ́ mọ irú èèyàn tí mo mọ̀ ni.
Wakey, wakey, wakey. Wake up, Joe. Ìmọ́lẹ̀. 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 Ìmọ́lẹ̀, wake up now. Ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀. Hey, mommy! Daddy!
Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Àrẹ̀mú.
Yes sir.
O tí ì débi tó máa káwọn ọmọ ẹ̀ sí.
Kí lẹ rí bọ̀dà?
Kò sí.
Àbí ìmúrú bíríkì nínú ilé yìí ni.
Iṣẹ́ tó bá lè lọ lẹ́ ń ṣe. Ṣé ọmọ tí màá kó property mi lé lọ́wọ́ lélẹ̀?
Ta ló lérò pé ó lè lọ́wọ́ ní ikú dáadé?
Mo lè tọ́ka sẹ́nìkan báyìí pé òun ló pa daddy.
Burújí gbìngbẹ́nìkẹ́. Ajé tó ń kọjú sí ni ṣe ni lóore kọ̀yìn sí ni sọ ni dakú rẹ̀ tẹ̀.
Ó yẹ ṣe bí ọmọ àlè.
Dọ̀tá bàbá tó ń sọ ẹ̀gbọ́n dọ̀tá àbúrò. Ó ń sọ aya dọ̀tá ọkọ. Ó ń sọ ẹni Ọlọ́run dẹni èṣù tó múlẹ̀ ayé polúkú.
Benjamin wé sọ máa lé o.
Kókó káfíń fi kúlera wa kiri. Sinimá titun Burújí. Another blockbuster written and produced by Matthew Balogun. Directed by Ibrahim Yekini Tẹ̀lẹ̀. Osman Gbadebo ló package ẹ̀. Starring Délé Odùlé. Péjú Ògúnmọ́lá. Ọláyé Àfọ̀njá Sọ́yẹ̀mí. Ibrahim Yekini Tẹ̀lẹ̀. Zainab Bakare. Kiki Bakare. Túndé Ọlá Yusuf. Bímbọ́ Adébáyọ̀. Matthew Balogun. Péjú Johnson. Ọ̀túnbọ̀ ọmọ Ajébíkẹ́. Taofik Abisogun. Victoria Adébóyè. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun yìí, Burújí. Action packed movie ni suspense inú ẹ̀ gáyàtà. Ẹ̀rọ akẹ́wò kẹgbà. Ó ti jáde. Grab your copy now.
Ṣé ìṣe pé ẹ sọ pé ẹ fẹ́ ṣú mi lópó?
Bó ló ṣe tètè mọ tí mo bá wa béèyàn bá fopó lẹ̀ bí ọba tètè sú bàmá ilé léèyàn kò lé ọkọ ọlọ́ọ̀lẹ́ dálé mo sún lé wọn nù o.
Ẹ mọ̀ tún mọ̀ dálé mo ṣú ni.
Mọ̀mọ́.
O ní liberty láti fẹ́ ìyàwó mi. How?
Ade, please do it.
Ẹranko tó bá ṣeré lẹ́yìn ọgbà, òun ni kókó ń pa jẹ o.
Mo ti gbọ́, mo dẹ̀ ti gbà.
It is just unfair. Sùnbọ̀, kí ni mo ṣe fún ẹ? Ṣé mo ṣẹ̀ ẹ́ ni?
Ṣájá bù yín jẹ ni. Get out.
Sinimá titun Ìdà Ìfẹ́, Sword of Love, to love and to let die. Ìdà tó gún olólùfẹ́ nínú tó kàtì yọ. Òmùgọ̀ a máa bú àwọn ọlọ́gbọ́n. Afọ́jú a máa júwe ọ̀nà fáwọn tó lójú méjì tó fi ríran kedere. Wèrè a máa pe gbogbo ẹni tó bá ń fún un nímọ̀ràn bá sọ òtítọ́ ọ̀rọ̀ ní wèrè. Ìdà ìfẹ́ ni Sword of Love. Kọ́lọ́run ṣàánú ẹ̀yin obìnrin. Ẹni tẹ́ ẹ bá ti ń fẹ́ kì í lárùn kankan lára. Ọ̀rọ̀ kékeré àrùn pàmòpọ̀ àlùfáà kí ló dé. Sinimá titun Ìdà Ìfẹ́, Sword of Love. Ọláyínká Solomon Ogo Moshin ló produce yẹ. Ibrahim Yekini Tẹ̀lẹ̀ ló direct yẹ. Starring Ibrahim Yekini Tẹ̀lẹ̀, Joseph Momo, Ọláyínká Solomon Ogomoṣin, Kẹ́mi Taofik, Fatai Solomon, Martini Ọ̀gbẹ́bọ̀, Saheed Bayonle àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá titun yìí, Ìdà Ìfẹ́, Sword of Love.
Ọkùnrin ṣe báyìí.
Kọjá bẹ́ẹ̀, grab your copy now.
Òṣùpá tanná lẹ́ka lè ríran o. Ìran kedere. Kọ́mọ olóore má bàa jìn sí kòtò. Ìran kedere. Kùrukùru ṣú oṣù bójú ọ̀run. Ìran kedere. Ọ̀run tẹ́sí rí yẹn ò ṣe bí ọjà. Ìran kedere. Òṣùpá tanná lẹ́ka lè ríran o. Ìran kedere. Kọ́mọ olóore má lọ jìn sí kòtò. Ìran kedere. Ọjọ́ máa ń lọ, àkókò dúró. Ìran kedere. Ọ̀yẹ̀ dákun tètè là ó ó ó. Ìran kedere. Bọ́rọ̀ bá kanlẹ̀ tó dẹ̀ tún kan ké. Ó níbi kan à ń gbé sílẹ̀ àwọn àgbà wí o. Níbo làwa mọ̀ta ò gbọ́rọ̀ yìí sí? Ẹ̀yin àgbà ẹ dákun ẹ là wá lóye o. Òun ti dínú kúkú ta ni ó tú. Ọ̀yẹ̀là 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 kedere. Ọ̀yẹ̀là ọ̀yẹ̀là ọ̀yẹ̀ dákun tètè là o. Ọ̀yẹ̀là ọ̀yẹ̀là ó kedere. Ọ̀yẹ̀là ọ̀yẹ̀là ọ̀yẹ̀ dákun tètè là o. Ẹ mọ́ sàsùn péye